Ìbò gómìnà Adamawa, ọjọ́ tọ́sídẹ̀ẹ́ la máa kéde ẹni tó jáwé olúborí, INEC ló sọ bẹ́ẹ̀. Awuyewuye tó bẹ́ sílẹ̀ lórí àtúndì ìbò sípò gómìnà nípìnlẹ̀ Adamawa, èyí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹrin yìí, ti gbọ̀nà míì yọ báyìí. Àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, ti jáwèé gbélé ẹ̀ má dá sọ̀rọ̀ wa mọ́ fún kọmíṣánná wọn nípìnlẹ̀ Adamawa, ìyẹn REC, Amòfin Hudu Yunusa Ari, ẹni tí wọ́n ló kéde àbájáde èsì ìdìbò lọ́nà àìtọ́ lọ́jọ́ Sunday tó kọjá yìí. Àmọ́ olùdíje fúnpọ̀ gómìnà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, abilékọ Aisha Binani Dahiru, tí wọ́n lọ́kùnrin yìí kéde rẹ̀ póun ló jáwé olúborí, tóun náà sì ti ń dúpẹ́ bí wọ́n ṣe ń kí ikú oríire. Obìnrin yìí ti kọrí sílé ẹjọ́. Ó ní kílé ẹjọ́ bá òun dá INEC lọ́wọ́ kọ́, kí wọ́n má ṣe yí ìkéde òun gẹ́gẹ́ bí gómìnà àṣẹ̀ṣẹ̀yàn padà, kí wọ́n sì tún bá òun tanná wòdì gbogbo awuyewuye tó bẹ́ sílẹ̀ ọ̀hún, bóyá èrú tàbí ọ̀tẹ̀ ló wà nídìí ẹ̀ àbí kì í ṣe bẹ́ẹ̀. Bákan náà ni INEC ti sọ pé ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù kẹrin yìí làwọn máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bí ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa ṣe lọ sí látòkè délẹ̀, táwọn yóò sì kéde ẹni tó jáwé olúborí sípò gómìnà. Wọ́n láwọn máa fi ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ àti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó ṣáájú ṣe ìwádìí, àtúpalẹ̀, àkójọ, ìṣirò àti àròpọ̀ èsì ìdìbò náà, táwọn yóò sì wo bí àbájáde náà ṣe kúnjú òṣùwọ̀n àlàkalẹ̀ àti òfin ètò ìdìbò sí káwọn tó kéde fáyé gbọ́. Adarí ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ fún INEC, Ọ̀mọ̀wé Festus Okoye, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ làbújá, olú ìlú ilé wa, lọ́jọ́ Monde, ọjọ́ 17 oṣù kẹrin yìí. Àsìkò náà ló sọ ọ́ di mímọ̀ pé àwọn ti ní kí Yunusa Ari tí wọ́n lọ dọwọ́rú lásìkò àkójọ èsì ìdìbò lọ́ọ́rọ́ kúnnílé. Àmọ́ nínú ẹjọ́ kan tí Sẹ́nẹ́tọ̀ Binani pè síwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹrin yìí, ó ní kí wọ́n bá òun yiri àṣẹ tí olùjẹ́jọ́ kìíní, ìyẹn INEC, pa lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 16 oṣù kẹrin yìí, pé àwọn wọ́gi lé kíkéde tí kọmíṣánná INEC ìpínlẹ̀ Adamawa, Hudu Yunusa Ari, kéde òun gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè àti gómìnà àṣẹ̀ṣẹ̀dìbò yàn nípìnlẹ̀ náà. Ó ní ǹjẹ́ ó bófin mu kí INEC máa kéde, kí INEC máa wọ́gi lé, nítorí ẹni tó kéde yìí aṣojú INEC ni. Bákan náà ló tún fẹ̀sùn kan olùjẹ́jọ́ kejì àti ìkẹta, ìyẹn gómìnà ìpínlẹ̀ Adamawa lọ́wọ́lọ́wọ́, Ahmadu Fintiri, àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ People's Democratic Party, PDP, pé níṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ ń dáná ìjọ̀gbọ̀n káàkiri ìpínlẹ̀ náà dípò kí wọ́n faramọ́ ìkéde tí INEC ṣe póun ni gómìnà àṣẹ̀ṣẹ̀dìbòyàn tuntun. Ó ní ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun ló mú kí wọ́n máa da omi àlàáfíà ìlú rú. Ó sì rọ ilé-ẹjọ́ láti pa á láṣẹ fún wọn kí wọ́n so ewé agbéjẹ́ mọ́wọ́. Binani, nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀, amòfin àgbà Hazaini Sakariyau, sọ pé àwọn ẹ̀bẹ̀ tóun tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé-ẹjọ́ náà wà ní ìbámu pẹ̀lú abala 249, 251 ìwé òfin Nàìjíríà àti abala 49, 149 àti 52, 152 ìwé òfin ìdìbò ilé wa ti ọdún 2022. Tẹ́ ò bá gbàgbé, látọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tó lọ yìí ni ariwo ti gbòde kan lórí àbájáde àtúndì ìbò tó wáyé láwọn ibùdó ìdìbò 69, 69 kan nípìnlẹ̀ náà, níbi tí wọ́n sì kéde èsì ìdìbò náà dé. Gómìnà Fintiri tó ti léwájú nínú ìbò tí ọjọ́ 18 oṣù kẹta tó wáyé ṣáájú náà ló tún léwájú nínú àtúndì ìbò tí wọ́n ti kà láàárọ̀ ọjọ́ Sunday tó lọ yìí. Aláròye gbọ́ pé níṣe ni ọ̀gá àjọ INEC ládàmáwá yìí, Hudu Yunusa Ari, kàn ṣàdédé yan bí ológun wọnú gbọ̀ngàn tí wọ́n ti ń ṣírò èsì ìdìbò lọ́wọ́, tó sì bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ fatafata sínú ẹ̀rọ amóhùnbúgbẹ̀mù pé Binani ti gbégbá orókè. Àmọ́ kò sọ iye ìbò tí obìnrin náà ní, bẹ́ẹ̀ ni kò sọ pé òun láṣẹ láti ṣe ìkéde yìí. Ìkéde ọ̀hún ti mú kí Binani báwọn oníròyìn sọ̀rọ̀ ìdúpẹ́. Ó ní inú òun dùn pé òun yege àti pé òun ni yóò di gómìnà obìnrin àkọ́kọ́ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ náà ti ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára. Èyí ló mú kọ́rọ̀ yìí di iṣu atayanyan. Àwọn jàǹdùkú kan ki Yunusa Ali mọ́lẹ̀, wọ́n lù ú lálùbami, àwọn agbófinró sì tún mú un. Bákan náà ni àjọ INEC ní olú iléeṣẹ́ wọn làbújá sì pàṣẹ pé àwọn ti wọ́gi lé ìkéde tọkùnrin yìí ṣe, wọ́n ní kò bófin mu.
Wọ́n tún ní kí gbogbo ètò àkójọ èsì ìdìbò náà dúró ná, kí wọ́n máa kó gbogbo ètò ọ̀hún bọ̀ làbújá. Ọ̀rọ̀ yìí ti fa ọ̀pọ̀ àríyànjiyàn gidi. Bí ẹgbẹ́ APC àti Binani ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni PDP àti gómìnà Fintiri ń ṣàròyé. Àwọn amòfin, àwọn èèkàn èèkàn olóṣèlú títí kan olùdíje fúnpò ààrẹ PDP Atiku Abubakar àti àwọn ẹgbẹ́ òṣèlú míì ni wọ́n ti fi àìdùnnú wọn hàn sí ìṣẹ̀lẹ̀ Adamawa náà. Ibi tí ọ̀rọ̀ náà yóò jálẹ̀ sí báyìí làwọn èèyàn ń dúró dè. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.